Ìdásílẹ̀ ìjọ mímọ́ tó ṣojú ẹ̀mí mi. Amidst all enemies and hardship, you exalt us over earthly storms. Our Lord God, we give thee thanks. We thank thee, we thank thee, Jehovah Nissi, our Lord, my own fortress. I thank thee for founding this congregation during my own lifetime. Jehovah Nissi, our Lord, my own fortress, I thank thee for founding this congregation during my own lifetime. Jésù lolùgbàsọ ọkàn mi, ọ̀rẹ́ tí kò lè kọ̀ mí sílẹ̀, ọba tí ń sọ ẹkún dayọ̀, olùtùnú ọkàn mi. Jehovah Nissi, Olúwa, ọ̀pákùn mi, mo dúpẹ́ fún ìdásílẹ̀ ìjọ mímọ́ tó ṣojú ẹ̀mí mi. Amidst all enemies and hardship, you exalt us over earthly storms. Our Lord God, we give thee thanks. We thank thee, we thank thee, Jehovah Nissi, our
Ìyanu láyé ẹ lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Àní ọ̀rọ̀ tó máa jáde wá sínú ayé ẹ lákòókò yìí.
The word that will come forth into your life at this moment.
Tó máa jáde wá sínú ilé ẹ lákòókò yìí.
That will come forth into your home at this moment.
Tó máa jáde wá sórí ọmọ ẹ, sórí ọkọ ọmọ ẹ, sórí aya ọmọ ẹ, sórí iṣẹ́ ẹ lákòókò yìí.
The word that will come forth upon your children, upon your household, upon your in-laws.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi.
By the power in the blood of Jesus Christ.
Á mú ìdáǹdè wá bá ẹ. Lẹ́ẹ̀kan sí, ọ̀rọ̀ tó ń jáde wá bí idà yìí.
Once again, the word that come forth like sword.
Ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ idà yìí.
The word of God that is the sword.
Á pa gbogbo oníṣẹ́ ẹ̀ṣẹ̀ run nínú ayé ẹ lórúkọ Jésù Kristi.
Àmín lórúkọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí.
We thank God once again.
Ipò tún jẹ́ kí ojú wa kó rí èní.
For making us to witness another day.
God told us that we need to pray against certain activities
Ọlọ́run sọ fún wa wípé a gbọ́dọ̀ gbàdúrà àwọn iṣẹ́ kan
and the carrier or the performer of that activity.
àti lórí gbogbo àwọn tó jẹ́ pé àwọn ni wọ́n wà nídìí iṣẹ́.
And before we can pray against these activities and the performer of these activities,
Kí a tó lè gbàdúrà,
we need the anointing to do that.
A nílò ìfàmìòróróyàn láti ṣe eléyìí.
And that is why the topic, the theme for tonight's message
Àkórí ọ̀rọ̀ Ọlọ́run fún òní
is the anointing to waste the wicked people and their wickedness.
Ìfàmìòróróyàn láti fi gbogbo àwọn ènìyàn ibi ṣòfò àti ibi wọn.
We want to pray, talk, discuss, and claim the anointing to waste the wicked people and their wickedness.
A fẹ́ sọ̀rọ̀ lórí, a fẹ́ gbàdúrà lórí, a dẹ̀ fẹ́ pè é mọ́ra wa ìfàmìòróróyàn láti lè gba gbogbo àwọn oníṣẹ́ láti lè fi ayé wọn àti iṣẹ́ wọn ṣòfò.
The word of God has a very, you see, the word of God has bad news for the wicked people.
Ọ̀rọ̀ Ọlọ́run Ọ̀rọ̀ Ọlọ́run ó ní ìròyìn búburú fún àwọn ènìyàn búburú.
Scripture has bad news for wicked people.
Ọ̀rọ̀ Ọlọ́run ó ní ìròyìn búburú fún àwọn.
Study Psalm 27,
Tí a bá ka ìwé orin Dáfídì orí
verse number 2.
ẹsẹ̀ ìkejì.
When the wicked,
Nígbà tí àwọn ènìyàn búburú,
even my enemies
àní àwọn ọ̀tá
and my foes,
àti àwọn abínúkù
want me to eat up my flesh,
súnmọ́ mi láti jẹ ẹran ara mi,
they stumbled and fell.
Wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú.
Bíbélì ò ní ìròyìn ayọ̀ rárá fún àwọn ẹni ìkà àti iṣẹ́ ìkà wọn.
The Bible does not have good news for the wicked and their wickedness.
If you go to the book of Job,
Tá bá tún lọ sínú ìwé Jóòbù orí kẹjọ.
Job chapter 8,
Ìwé Jóòbù orí kẹjọ
verse number 22.
láti ẹsẹ̀ kejìléní.
Job number 8,
Ìwé Jóòbù orí
number 22.
ẹsẹ̀ ìkejì.
They hate thee, they that hate thee,
Ìtìjú ni a ó fi bo àwọn
clothed with shame.
Ìtìjú
Place of the wicked shall come to naught.
àti ibùjókòó.
Ọlọ́run ò ní nǹkan tó dáa fún àwọn ẹni ìkà.
God does not have good thing for the wicked people.
Ọlọ́run ò ní iṣẹ́ gidi, kò ní ètò tó dáa fún àwọn ẹni ìkà.
God does not have good news. He does not have good plan for the wicked people.
Àti wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní ẹ̀mí èṣù àti agbára èṣù tó ń kọ́ àwọn ènìyàn ní ọ̀nà láti ṣe ìkà.
And so many times the spirit of evil teach people how to do wickedness.
But ìwé mímọ́ jẹ́ ká mọ̀ wípé
But the Bible
àlàáfíà fún àwọn oníṣẹ́ ìkà.
There is peace for the wicked people.
Ìwé mímọ́ jẹ́ ká mọ̀ wípé
The Bible
sí ayọ̀ fún àwọn oníṣẹ́ ìkà.
No joy, no fortunes for the wicked ones.
Devil is angry
Inú ń bí èṣù
because a greater power has been given solely to the church.
Nítorí pé a ti fún ìjọ ní agbára tó jẹ́ pé ó ní agbára ju tiẹ̀ lọ.
Realize that the power given to the church is mightier than his own.
Ó wá rí i wípé agbára ìjọ ó tóbi ju agbára.
Study what Jesus said in Luke chapter 10,
Tá a bá wo ohun tí Jésù
10 verse 19.
Lúùkù orí ẹsẹ̀ kọkàndínlógún.
Behold, I give unto you the power to tread on serpent and scorpion
Ó ní wò ó. Mo fún yín ní agbára láti tẹ àkéekèe àti ejò mọ́lẹ̀
and over all the powers of the enemy.
àti gbogbo agbára ọ̀tá.
Nothing, nothing by any means shall hurt you.
Kò sí ohunkóhun tí ó wù kí ó ṣe tí Yín lára.
It is only the church that this power was given to.
Ìjọ ni agbára yìí fún.
It is only the church that this power to tread upon the serpent and scorpion was given to.
Agbára láti tẹ ejò àti àkéékèé mọ́lẹ̀.
It is only the church.
Ìjọ nìkan ni.
This power was not given to the president.
A ò fi agbára yìí fún olórí orílẹ̀-èdè.
This Ọlọ́run ò fi gómìnà ní agbára tó fún
Given to the church. God has never given any governor the power he has given to the church.
Mo dẹ̀ sọ clear pé ìwọ ní ìjọ, èmi ní ìjọ.
And I clear it that you are the church, I am the church.
Inú èṣù ò dùn.
Paul.
Inú èṣù ò dùn rárá.
Devil is not happy at all.
Inú èṣù ò dùn rárá.
Devil is not happy at all.
Torí pé a ti gba ìjọba yẹn kúrò lọ́wọ́ òun.
Because it's that the kingdom has been taken away from him.
Ó dẹ̀ ti rí wípé ìjọ Ọlọ́run Kìrìsìtẹ́nì ó ti gba agbára lórí òun gangan.
And he realized that the church, the Christian, he wicked one, to stop you, to block you so that you will not be able to worship God again.
Àwọn jẹ́ káwọn ìṣẹ̀lẹ̀ tí ò yẹ kó ṣẹlẹ̀ kó máa ṣẹlẹ̀.
He will allow evil occurrences to happen
Kó bàa lè disown Ọlọ́run.
for you to deny God.
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún ẹ.
But let me tell you one thing.
Agbára bàbá ká o.
Agbára Jésù ká. Agbára bàbá ká o.
Agbára Jésù ká. Gbogbo ìṣòro
tó wà láyé rẹ̀ o.
Agbára Jésù ká. Ohun tí mo fẹ́ kó mú dání nìyẹn.
That is what I want you to hold on to.
Ohunkóhun tó wù kó lè máa ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ lọ́wọ́.
Whatsoever might be happening in your life at this moment,
Agbára láti sọ ìmọ̀ àwọn ẹni ìkà yìí di asán.
The power to be able to turn the plan of this wicked one to naught.
Olúwa gbé agbára náà wá.
Àmín lórúkọ Jésù.
Mo ní ohunkóhun tó wù kí àwọn ẹni ìkà yìí ti gbìn sínú ayé.
Whatsoever this wicked has planted in your life,
Mo fi orúkọ àti agbára ẹ̀jẹ̀ Kristi béèrè fún oore ọ̀fẹ́ yìí lẹ́yìn.
I use the name and the power in the blood of Jesus Christ to ask for this grace.
Gbogbo irúgbìn tí àwọn ẹni ìkà ti gbìn sínú ayé.
Every seed, every plantation of the wicked one in your life, Christ said,
Sọ wípé ohun gbogbo tí bàbá mi lọ́run kò bá gbìn.
Whatsoever my Father in heaven is shall be uprooted.
Mo ní gbogbo irúgbìn tí àwọn ẹni ìkà wọ̀nyí ti gbìn sínú ayé.
Every plantation of the wicked one in your life.
Mo fà á tu lẹ́ni lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù Kristi.
Bóyá ní ìdílé bàbá ni wọ́n ti gbìn sínú ayé.
Maybe it was planted in your paternal family.
Bóyá ní ìdílé ìyá ni wọ́n ti gbìn sínú ayé.
Maybe it was planted in your maternal family.
Bóyá ìdílé àna ni wọ́n ti gbìn sínú ayé.
Maybe it was planted in your in-laws family.
Bóyá àdúgbò tó ń gbé ni wọ́n ti gbìn sínú ayé.
Maybe it was planted by the community or the territory.
Tó ń gbé gbìn sínú ayé.
Maybe it is in the house you live, they have planted it in your life.
Bóyá ọ̀gá tó bá ṣiṣẹ́ rí ló gbìn sínú ayé.
Maybe it is your boss that you have once worked with that has planted it.
Méjèèjì lé orí ẹ̀ kó.
Place your two hands on your head and shout a big
Jésù fa gbogbo ẹ̀ tu lẹ́ni o.
Àmín lórúkọ Jésù.
Gbọ́ mi dáadáa.
Listen to me carefully.
Ọjọ́ kan ló pé lẹ́ni yìí o.
A day has come today
Láti bà gbogbo iṣẹ́ àwọn ọ̀tá jẹ́ lórí ẹ̀.
in order to destroy the work for your life.
Nǹkan ń ṣẹlẹ̀ o.
A lot are happening.
Ẹni tó bá kàn ló mọ̀.
Whosoever is concerned will know this.
Àwọn ènìyàn ń gba wọ́n lọ ń bu ìtọ̀ ọmọ ẹnì kejì, wọ́n lọ fi ń ṣiṣẹ́ ìkà.
People are to do the work of wickedness.
Àwọn ènìyàn lọ ń gba ìgbẹ́ ọmọ ẹnì kejì, wọ́n lọ fi ń ṣiṣẹ́ ìkà.
They collected feces of some people to do the work of wickedness.
Kẹ́ tó mọ̀, ẹni tó gba ìtọ̀ ẹ̀ bá ṣe
Before you know it, the owner of the urine Then that person will just die along the line.
Má ṣe nǹkan kan lọ́wọ́ bó ṣe lọ ní o.
Please don't do any other thing as you are listening to me.
Kí ọkàn ẹ kó dàpọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó ń gbọ́ yìí.
Let your heart commune with the word you are hearing.
Gbogbo ọfà tó wà nínú àgọ́ ara.
Every arrow in your body,
Oh God. Gbogbo ọfà tó wà nínú àgọ́ ara.
Every arrow in your body
Tí àwọn ẹni ìkà tí wọ́n rán sí ẹ.
that the wicked one have sent to you.
Agbára ẹ̀jẹ̀ Jésù kó yọ jáde.
Àmín lórúkọ Jésù.
Ọfà náà kó padà lọ sí ìjọba.
Àmín lórúkọ Jésù.
Gbọ́ mi dáadáa.
Listen to me carefully.
Èṣù ò dùn sí ẹ.
Devil is not happy with you.
Why tí inú ò fi dùn sí ẹ?
Why is he not happy with you?
Torí pé o jẹ́wọ́ Kristi gẹ́gẹ́ bí Olúwa.
Because you have confessed the Lord Jesus Christ as your Lord and Savior.
Ó farabalẹ̀ gbọ́ ohun tí mo
I want you to be diligent in listening to me.
Tí Olúwa ní ká ṣàlàyé lákòókò
What God asked us to explain to this moment for so many people.
Àwọn kan gbọ́dọ̀ rí ìtúsílẹ̀.
Because some people must be delivered before the end of this world.
Ẹni tí wọ́n ti gba ìgbẹ́ ẹ̀ tán lọ fi ṣiṣẹ́ yìí.
Somebody that his or her excreta has been collected and used for the work of wickedness.
Inú ẹ̀ bẹ̀rẹ̀ sí wú.
That he has a protruding belly.
Family àwọn máa gbé káàkiri.
The family will be taking him or her helter skelter.
Wọ́n máa gbé láti hospital kan dé hospital kejì.
They will be moving him or her from one hospital to another.
Wọ́n máa gbé láti ìlú kan lọ ìlú
They will be moving him or her from one town to another.
Kí ló máa ṣẹlẹ̀ later?
What will happen at the end of the journey?
Tí ò bá ní Jésù.
If that person did not have Christ, he will die untimely.
Láìpẹ́ ọjọ́. Cemetery kún fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí ò rógo wọn lò tí wọ́n
The cemetery is filled with unused glory.
Àwọn ẹni ìkà wọ́n ti gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wà ní cemetery.
The wicked people, they have killed a lot of people. They are all at the cemetery right now.
Nígbà tá a bá dé rí ẹnìkan tó ń lálàá tó rí pé ejò bu òun jẹ.
When you just see somebody that had a dream that he was being bitten by snake, What is the meaning?
Kí ni túmọ̀ ẹ̀? Àwọn ẹni ìkà ló wá gbin poison ságọ́ ara ẹ̀.
The wicked ones has come to poison his body.
Á wá délé tó wá ń sáré kiri.
Then he or she will be running helter skelter.
Á wá délé tó wá ń rìn kiri.
He or she will be roaming up and down.
Á wá délé tí ò wá ní sinmi
He or she will not have rest again.
Fi ọwọ́ ẹ méjèèjì sókè bó ṣe
Raise up your two hands as you are listening to me.
Ó pariwo àmín ńlá mẹ́ta.
And shout three bigger amen.
Gbogbo ọfà ejò
Every arrow of serpent,
àti ọfà àkéèké.
Arrow of scorpion.
Ìwé Mósè sọ wípé ó ti fi agbára fún wa láti tẹ ejò àti àkéèké
The Bible recorded that He has given us power to tread upon serpents and upon scorpions Every work of darkness.
gbogbo agbára òkùnkùn. Torí bẹ́ẹ̀, gbogbo ọfà ejò àti àkéèké
Because of this, every arrow of serpent and scorpion inflicting your body, inflicting your children.
yọ ẹ́ lẹ́nu tó yọ Lórúkọ
In the mighty name of Jesus.
Jáde lágọ̀ọ́ ara ẹ lẹ́yìn o.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Mo ní kó jáde lágọ̀ọ́ ara ẹ lẹ́yìn.
Àmín lórúkọ Jésù.
Kó padà lọ síbi tó ti wá.
Àmín.
Ẹni tó kàn ló mọ̀.
He who is concerned will know a lot.
Inú ń bí èṣù, ó ń ṣiṣẹ́ ìkà kiri.
Devil is not happy. He is full of wickedness.
Ó ń ráwọn ẹni ìkà láti ṣiṣẹ́ ìkà kiri.
He is sending the wicked people to do the work of wickedness.
That is why you must carry the anointing of God to be able to destroy the wickedness and people that are performing that wickedness.
Èrèdí tó ṣe gbọ́dọ̀ ní ìfàmìòróróyàn Ọlọ́run, ó gbọ́dọ̀ gbèrú láti lè pa gbogbo àwọn oníṣẹ́ ibi àti iṣẹ́ ibi wọn run.
Mo ti rí ènìyàn.
I have seen some people.
Mo ti rí ènìyàn.
I have seen somebody.
After 35 years nídìí iṣẹ́ ọba.
Lẹ́yìn 35 years in service.
Nígbà tán san gbogbo gratuity ẹ̀
After the gratuity has been paid,
ó dẹ̀ bọ́ sọ́wọ́ gbájú ẹ̀.
He got into the hands of the fraudsters.
Wọ́n dẹ̀ gba gbogbo gratuity ẹ̀.
He was fraud and they collected all his gratuity and he became a vagabond.
Ó wá di eléyìí tó wá lọ ń tọrọ oúnjẹ kiri ládùúgbò.
He started begging food in the streets.
Wọ́n Sátánì ránṣẹ́ sí ni o.
Devil sent an errand to him
Láti gbaṣọ iyì kúrò lọ́rùn ẹ̀ kó doní o.
to remove the garment of honor and naked him.
Ẹ jẹ́ kí ẹnìkan ṣàmín.
Let somebody say, shout a big amen.
Àwọn Àrékérekè òkùnkùn nínú ayé ẹ̀.
Every subtle
Sórí
So also you type your amen into that comment box.
Claim ẹ̀ nìyẹn o.
You are claiming it.
Ẹ ṣiṣẹ́ kan lákòókò.
Then do a particular work at this time.
Bẹ̀rẹ̀ sí ní share message.
You start sharing this message.
Kí ìwọ nìkan share ẹ̀ fún ènìyàn.
Only you should share it for 21 people.
Ìyẹn ni pé ó ran ènìyàn 21 lọ́wọ́
That is to tell you you are helping 21 people to receive their deliverance. Make it snappy as you are.
Like ẹ̀ kí gbogbo ẹni tó wà pẹ̀lú ẹ̀ kán lè torí ọ̀fẹ́.
Like it so that people that are with you will be benefited from it.
Ẹ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ níta o.
Look at what is happening all over the places.
Ẹni tó ya wèrè ń fojoojúmọ́ pọ̀ sí.
We are seeing mad people all over the places.
Tó bá débí, tó kọjá street kan, wàá rí wèrè tó mẹ́ta.
When you get to this place, before another street, you will see about three mad people.
Kó tó kọjá street kejì, wàá rí wèrè tó mẹ́rin.
Before you go to another you will see about four mad people.
Ojoojúmọ́ ni nọ́mbà àwọn tó ya wèrè pọ̀ sí.
Every day the number of mad people are increasing.
Kí ló ṣẹlẹ̀?
What is happening?
Kí ló fà á?
What caused it?
Ṣé economy ló fà á ni?
Is it the economy that caused it?
Àbí iṣẹ́ àwọn ẹni?
Or the work of the wickedness?
Àwọn ìlú wa kún káàkiri fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó ya wèrè.
You now see people, the city and town, they are full of mad people.
Ìlú kún káàkiri fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó ní stroke.
City and people, town are full of people that are having stroke.
Kì í ṣe ìrònú ló mú wọn ní stroke.
It is not that they are full of anxiety.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni ìkà ló sọ wọ́n dẹni tí ò lè rìn.
The wicked people has turned them to that, that put them in that position.
There are many Christians around now.
Àwa rí ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ káàkiri báyìí.
Many, many believers around.
Ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ káàkiri.
They are confused already.
Ó ọkàn wọn ti pòrúurú pátápátá.
Already they are in the bondage.
Ó ti wà nínú ìgbèkùn lọ́wọ́lọ́wọ́.
They are under law.
Wọ́n ti wà nínú ìfẹ́kùfẹ́ lọ́wọ́lọ́wọ́.
Already they are in prison of Satan.
Wọ́n ti wà nínú ẹ̀wọ̀n èṣù lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n gbàdúrà, wọ́n gbà àwẹ̀.
Nothing to
Ṣùgbọ́n kò sí ohun kan tí wọ́n fẹ́ tọ́ka sí.
Ẹlòmíì tiẹ̀ ti padà kúrò lọ́dọ̀
A lot have come back. They have went back from the Lord.
Ọ̀pọ̀lọpọ̀ àlùfáà ló ti fi jẹ́.
A lot of priests, they have backslidden.
Àwọn ẹbí ẹ̀ ń béèrè pé kí ló mú bọ̀.
Because there is our family are asking, "What are you going to A lot of evangelists, they are back to our Lord Jesus Christ.
Ajíhìnrere ti Kéde
Because as they propagate the gospel, so also they are having more children. What happened?
Ìkà látọ̀dọ̀ àwọn ẹni ìkà.
The wickedness from the wicked people.
Mo gbàdúrà fún ẹ lónìí.
And I pray for you today.
Gẹ́gẹ́ bí Olúwa ti rán mi.
As God has sent me.
Gẹ́gẹ́ bí Olúwa ti rán mi.
As God has sent me.
Gbogbo iṣẹ́ àwọn ẹni ìkà.
Every work of the work of wickedness in your life.
Ẹ̀jẹ̀ Jésù parun lẹ́nu.
Àmín lórúkọ Jésù.
Àmín ẹ̀ kò jọ tẹni tí Ọlọ́run bá rìn.
That your amen is not like somebody going to walk with God.
Mo ní gbogbo iṣẹ́ ẹni ìkà ní.
Every work of the wicked one in your life.
Parun lẹ́nu lórúkọ Jésù.
Amen. In the name of Jesus.
Mo ní gbogbo iṣẹ́ àwọn ẹni lórí ayé ẹ.
Every work of the wicked people over your life, over your children, over your husband, over your wife, over your work.
Lórí ọmọ ẹ. Lórí ọkọ ẹ. Lórí ayé ẹ. Lórí iṣẹ́. Ó parun lẹ́nu lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Everybody ló ní spiritual enemy.
Everybody are having spiritual enemies.
If you say you do not have,
Tó o bá sọ pé ò ní,
maybe it might be maybe you dropped from heaven.
Bóyá o jábọ́ látọ̀run ni.
Because Jesus himself
Torí pé Jésù Kristi fúnra ara rẹ̀
had spiritual enemy.
ó ní ọ̀tá ti ẹ̀mí.
They hated him
Wọ́n kórìíra rẹ̀.
and they did not hide it.
Wọn ò dẹ̀ tún fi pamọ́.
They even wanted to kill him before the time.
Wọ́n tún fẹ́ pa kí àkókò rẹ̀ tó tó pẹ̀lú.
If not that he had a ministry to fulfill.
Tí kì bá wí ṣe pé ó níṣẹ́ ìránṣẹ́ tó fẹ́ múṣẹ.
The Bible says, who wicked men crucified and nailed on the cross.
Ìwé mọ́ sọ wípé Èyí tí àwọn ènìyàn ìkà èyí tí wọ́n kàn mọ́ àgbélébù lórí igi.
Kẹ́ lè mọ̀ wípé wọ́n ṣe díẹ̀ náà lọ́rọ̀ Jésù.
For you to know that they did a lot concerning our Lord Jesus Christ.
Wọ́n ṣe dé agbára òkùnkùn àwọn náà try lórí ministry Jésù.
The wicked people, they try their best over our Lord Jesus Christ.
Tí wọ́n bá sọ wípé wọ́n yọ ẹ́ lẹ́nu
If you say the spiritual enemy are not afflicting you, that you trust yourself, Just sit down, you will get to know.
pé o jẹ́rìí ara ẹ̀. Jókòó wàá gẹ̀tẹ̀ tó bá. Àti wọn tọ́pọ̀ káàkiri ìgboro.
We have a lot of them around the places.
Wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
They said there's nothing like that.
Ọ̀pọ̀lọpọ̀ wọn lèṣù fọ́ lójú.
A lot of them, the devil has blindfolded them.
Wọ́n ti lọ.
A lot of them have gone back to the village to work. A lot of them, as rich as they are, they are poor
Wọ́n tálíkà dé lónìí. Wọ́n gbàgbọ́ wípé èṣù máa ń fìyà jẹ ni.
because they did not believe that devil do afflict and oppress.
Don't deceive yourself.
Má tàn ara ẹ jẹ.
A ní wọn a lot of educated people.
Àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tí wọ́n kàwé, Àwọn ọ̀jọ̀gbọ́n, Àwọn dókítà.
A lot of professors. A lot of doctors. Tí wọ́n sọ pé nǹkan tá ń sọ yẹn pé superstition.
They said what we are saying is just another superstition.
Ní ọdún kan.
A year like that, A year like that,
Ní ọdún kan. À ń bá àwọn ọmọ kan sọ̀rọ̀ ní yunifásitì kan.
We were talking to some people at the university.
Nígbà yẹn à ń ṣe campus fellowship.
We are observing campus fellowship at that time.
Àwọn ọmọ ẹni kò sí nǹkan tó ń jẹ́ Jésù.
They said there is nothing like Jesus Christ.
Ní lecturer kan.
They have a lecturer, the dean of their faculty.
Ní faculty wọn ni. Ó sọ fún wọn pé kò sẹ́ni tó ń jọ́.
He told them that there is nobody like God.
Kò sí nǹkan tó ń jẹ́ Ọlọ́run.
Nothing like God.
Kò sẹ́ni tó ní problem.
Nobody that has ever a problem.
Indices ayé ló fa problem.
It is the indices of this world that causes.
Correct it, no problem.
Tó bá dẹ̀ mọ̀ bó ṣe máa ṣe, there will be no problem.
Professor yẹn kò dé lọ church.
And that professor that doesn't go to church, he doesn't go to the mosque.
Kọ́lé, ó ra mọ́tò.
Build houses, He did a lot of things.
Everything. Lọ church mọ́.
So they are not going to church again.
Left us in the fellowship.
Wọ́n wá fi wá sílẹ̀ kúrò nínú fellowship yẹn.
In their room.
Wọ́n wá jókòó sínú yàrá wọn.
Fún oṣù 6.
For 3 months.
Wọ́n wá fellowship.
They did not come to the fellowship.
Wọ́n ṣe anything.
They didn't come for anything.
Wọ́n gbàdúrà.
They didn't pray.
Torí nǹkan tí professor yẹn ti kọ́ wọn.
Because of what the professor has imbibed in them.
Ọjọ́ táṣìírí máa tú.
The day their secret will be revealed.
Nínú wọn lọ library lọ kàwé lọ.
One of them went to the library to go and study in the night.
Ó wá padà bọ̀.
He was not coming back.
Ó wá gba ẹ̀yìn quarters ibi tí professor yẹn ń gbé.
Now took the back of the quarters where the professor lived.
In about 5 minutes kó tó débẹ̀.
5 minutes to get there.
Ó bá professor yìí tó gbẹ́bọ dání.
He met the professor with sacrifice.
Pátá nìkan ló wọ̀.
He was wearing only pants.
Ó wà force láti sọ pé sáà.
He was forced to shout his name.
Ó dárúkọ ẹ̀.
He mentioned He did not.
Ìyẹn ò dáhùn. Ó dárúkọ ẹ̀.
He mentioned He did not.
Ìyẹn ò dáhùn. Ó dárúkọ ẹ̀.
He mentioned He did not That was how he was The second day.
Ìyẹn ò dáhùn. Bó ṣe ń sáré bọ̀ ní ọ̀dùn. Ní ọjọ́ kejì. Olùkọ́ ní fellowship.
He was the first person to come to the fellowship.
Àṣọ ní nǹkan tí prof lò. Prof ní àgbọ́dọ̀ sí Ọlọ́run.
Oh, Prof has another thing that it was using that said we should not worship God again.
Ohun tí mo fẹ́ kó mọ̀ rèé.
This is what I want you to know.
Mo fẹ́ kó mọ̀ rèé.
This is what I want you to know.
Ó dangerous fún ẹ láti má gbàdúrà.
It is very dangerous for you not to pray.
Ó dangerous fún ẹ láti má fi agbára òkùnkùn bú.
It is very dangerous for you not to accuse or to rebuke the power of darkness.
Ó dangerous fún ẹ láti má fi iṣẹ́ àwọn ẹni.
Very dangerous for you not to rebuke the work of wickedness.
So torí ohun tó burú jù láyé yìí ni kéèyàn sọ pé kò séṣù.
The most dangerous thing is for you to say there is no devil.
Ohun tó le jù láyé yìí.
The most difficult thing, the most dangerous thing for you to say there is no people of wickedness.
Ohun tó dangerous jù láyé yìí. Ni kò sọ pé kò sí àwọn ẹni. Nígbà tí Bíbélì gan jẹ́ ká mọ̀ wípé
When the Bible made us to know that
àwọn alágbára níbi òkùnkùn ayé là ń bá jagun.
we are waging war against the power and principalities of this world.
Àdúrà fún gbogbo ọkàn tó gbọ́ mi lọ́wọ́.
I pray for every soul listening to me right now.
Gbogbo ibi tí àwọn ẹni ìkà ṣiṣẹ́ dé.
Wherever the wicked people has worked and has worked over your life,
Ẹni ìkà ó lè jẹ́ ìyá bàbá ẹ̀.
the wicked one may be your grandmother.
Ẹni ìkà ó lè jẹ́ ẹni tó fẹ́ràn.
The wicked people may be the one you love most.
Ẹni ìkà ó lè jẹ́ pásítọ̀ ẹ.
The wicked one may be your pastor.
Ẹni ìkà ó lè jẹ́ wòlíì tó ń ṣàlàyé ayé ẹ fún.
The wicked one may be the prophet you explain your life to.
Ẹni ìkà ó lè jẹ́ àna ẹ.
The wicked one may be your in-law.
Ẹni ìkà ó lè jẹ́ ọkọ ẹ.
The wicked one may be your husband.
Ẹni ìkà ó lè jẹ́ aya ẹ.
The wicked one may be your wife.
Ẹni ìkà ó lè jẹ́ ọmọ
The wicked one may be your children.
Gbogbo ibikíbi tí àwọn ẹni ìkà ṣe iṣẹ́.
Wherever these wicked people, they have done your work.
Alààyè kan tó lè ṣàmì.
Even so they can say
Ohun tí wọ́n ṣe lórí ẹ̀.
they have done over your life.
Ó expire lẹ́ni lórúkọ Jésù.
Ní lórúkọ Jésù Kristi.
A lot of people are in a serious war
Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ogun ńlá.
and they are behaving as if there is no war.
Wọ́n wá ń ṣe bí ẹni pé kò sí ogun.
A lot of people are already in a serious battle
Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ìjàkadì ńlá lọ́wọ́lọ́wọ́.
They are behaving as if there is no problem.
Wọ́n wá ń ṣe bí pé kò tiẹ̀ sí ìṣòro kankan.
They just do what they like.
Wọ́n kàn ṣe ohun tó wù wọ́n.
They wear anything they want to wear.
Wọ́n wọ ohun tó bá fẹ́ láti wọ̀.
They put on any
Wọ̀.
They put on bangles on their hand.
Wọ́n wọ ẹ̀gbà lọ́wọ́, lẹ́sẹ̀, ní gbogbo ibi.
Ìmíì tún so bangle mọ́ imú ẹ̀ pàápàá.
Some, they even put that ring in their nose. Whereas they are amidst a great battle.
Láàrin ogun ńlá. That is why I said you must prepare for this war.
Èrèdí tí mo sọ pé o gbọ́dọ̀ paradì fún ìjàkadì yìí.
You must make sure you put every other thing aside and face this war.
O gbọ́dọ̀ gbé gbogbo nǹkan tó kù patì kó wá kọjú sí ogun yìí.
Time for war.
Nítorí pé àsìkò láti ja ogun nìyí.
Do you want your enemy to destroy you before you destroy them?
Ṣé o fẹ́ kí àwọn ọ̀tá ẹ̀ kó pa ẹ́ run kí o tó pa wọ́n run ni?
No, it must not be that.
Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rárá.
You must not allow your enemy to destroy you first.
O ò gbọ́dọ̀ jẹ́ kí ọ̀tá kó kọ́kọ́ pa ẹ́ run rárá.
Be on the side of God.
O gbọ́dọ̀ wà ní ìhà ti Ọlọ́run.
So that you be able to destroy the works of the
Kí ìwọ náà ba lè pa gbogbo iṣẹ́ ọ̀tá run.
Oh, the enemy cannot harm you unless you give them chance to do that.
Àwọn ọ̀tá wọn ò lè rí ẹ mú àyàfi tí o bá gbà wọ́n láyè láti rí ọ. They can threaten you.
Ṣe gbogbo nǹkan.
They can do all things.
Bá fún wọn láàyè.
If you don't give them chance, they will not destroy you.
Wọ́n lè pa ẹ́ run.
But if you don't if you leave your journey, if you don't know you are the one way in front, they are going to waste your life.
Ọwọ́ ẹ méjèèjì lé orí ẹ̀.
Place your two hands on your head.
Gbé ọwọ́ ẹ méjèèjì lé orí.
Your two hands on your head.
Ẹ jẹ́ kí ènìyàn 21 kó ṣe àmín.
Let 21 people shout a bigger amen.
Tó mọ̀ nípa ẹ̀.
The burden you know nothing about.
Tó mọ̀ nípa ẹ̀.
The burden you know nothing about.
Ayé lọ dìlé ẹ
That they have placed upon your head.
láti ṣe é níkà.
In order to do you with Holy Michael.
Holy Michael. Ẹrù náà kalẹ̀.
Àmín lórúkọ
Lórúkọ Jésù.
Àmín.
Bí ẹ ti ń sọ kalẹ̀, kó máa jóná.
Àmín lórúkọ Jésù.
Ah, bí wọ́n ti ń sọ kalẹ̀, mo ní kó máa jóná.
Àmín lórúkọ Jésù.
Ẹrù tó mọwọ́ mẹsẹ̀.
The burden you know nothing about.
Tí wọ́n torí wọ́n fẹ́ ṣe é níkà tí wọ́n gbélé ẹ lórí.
Because they want to wicked you, they place it upon your head.
Ẹ̀yin ọmọ ọ̀run dà?
Where are the hosts of heaven?
Bí ẹrù yìí sọ̀kalẹ̀.
Àmín lórúkọ Jésù.
Ẹ mummy, ẹ̀ ṣàmín mi tẹ́wàá ẹ̀. Ó ẹ̀yin ọmọ ọ̀run, ẹ máa gbé ẹrù yìí sọ̀kalẹ̀.
Àmín lórúkọ Jésù.
Bí ẹ ti ń gbé sọ̀kalẹ̀, ẹ máa da iná sí.
Àmín lórúkọ Jésù.
Jóná gúrúgúrú.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jẹ́ kí n sọ kinní kan kó yé ẹ.
Let me say this and you be clear about it.
Má fún èṣù láyè o.
Do not give the devil chance.
Má fún àwọn ẹni ìkà láyè láti pa ẹ́ lẹ́kún.
Don't give the wicked chance to make you cry.
Má fún wọn láyè rárá.
Don't give them the chance at all.
Mo sọ again.
I repeat myself.
Ẹni ìkà ó lè jẹ́ ìyá tó bí ẹ.
The wicked one may be your mother.
O kò sáyè lé. Ẹni ìkà ó lè jẹ́ bàbá tó bí ẹ.
The wicked one may be your father.
Ohun tí àwọn ṣe lẹ́nìí ni wípé ó wá gba anointing láti waste àwọn ẹni ìkà.
What you have come to do today is You have come to receive anointing to waste the wicked one and all their wickedness.
Gbogbo iṣẹ́ wọn lórí. Ẹni ìkà jẹ́ ọ̀gá tó bá ṣiṣẹ́ ní o.
The wicked one may be your boss that you have worked with.
Àdúrà ló fẹ́ gbà ń sí o.
You want to pray right now.
Mo fẹ́ kó yé ẹ kó tó gbà.
I want you to understand before you go into the prayer.
Ẹni ìkà.
The wicked one
Ó lè jẹ́ ẹni tí ìyàwó ẹ gbé ọ̀dọ̀ ẹ̀ kó tó di pé ó fẹ́.
may be the guidance and the custodian of your wife before you get married to her.
Òun kì í ṣe bàbá ìyàwó, kì í ṣe ìyá ìyàwó.
Not your father, your mother-in-law.
Ọ̀dọ̀ ẹ̀ níyàwó ẹ gbé.
But he is a guidance to your wife.
Kó lálàáfíà.
And he doesn't want her to be in peace.
Ó dẹ̀ mọ̀ wípé nígbà tó bá ti fẹ́.
He or she knows if you get married to you, He now place a wicked burden upon her.
Ẹrù ìkà lé lórí. Ẹnì ìkà.
That
Ó lè jẹ́ àbúrò bàbá ẹ̀ tàbí àbúrò ìyá ẹ̀.
Be your junior one to your father, your mother, or your wicked one.
Ó lè jẹ́ ẹni tó fẹ́ràn jù láyé àti lọ.
Be the one you love most.
Gbé ọwọ́ ẹ méjèèjì lórí ẹ̀.
Place your two hands upon your head.
Ó máa gba àdúrà yìí o.
You are going to pray this prayer.
Ká tó gba àdúrà yìí tán.
Before we finish this prayer,
Àwọn ènìyàn kan máa rí ọwọ́ Ọlọ́run.
some people will experience the mighty hand of God and their life will be transformed.
Bí wọ́n dẹ̀ máa yí padà. Nígbà tá a bá dẹ̀ gba àdúrà yìí tán lẹ́nu.
And after we finish this prayer,
Àwọn ènìyàn kan wà tó ń gbọ́ mi lọ́wọ́.
some people that are listening to me,
Àwọn kan wà tí wọ́n súnmọ́ ẹ tẹ́lẹ̀, wọ́n máa mọ̀ọ́mọ̀ tí
there are some people that are very close to you, they will not become your enemy.
Ọlọ́run máa jáde.
Because the sword of God will go and destroy their works.
Ó máa lọ bà iṣẹ́ wọn jẹ́. Separate ẹ.
Will separate you.
Jẹ́ kó lọ lọ́tọ̀ kan lọ lọ́tọ̀.
No, ayé ẹ̀ kó lè their way, you go your way so that your life Place your two hands on your head.
Ọwọ́ ẹ méjèèjì lórí. Sọ pé Olúwa.
Oh Lord.
Kó dá mi lóhùn dáadáa.
I want you to answer me well.
Orí ibi tó wà tó ti ń gbọ́ mi yẹn.
Because wherever you are listening to me, it has turned to the house of God.
Ṣe ilé Ọlọ́run. Tó bá jẹ́ kitchen ló ibẹ̀ Jésù wà ńbẹ̀.
If you are in your kitchen, Jesus Christ is there with you.
Tó bá jẹ́ ìyàrá ẹ̀ ló wà.
If you are in your room, that place Jesus is there with you.
Ibẹ̀ Jésù wà ńbẹ̀. Jẹ́ pálọ̀ ẹ̀ ló wà.
If you are in your sitting room, it has become a revival ground.
Ibẹ̀ ti di revival ground. Tó bá jẹ́ ojú ọ̀nà ló wà.
If you are still on the road, it has turned to a revival ground.
Inú mọ́tò ló wà.
In a bus, it has turned to a revival ground.
Àárọ̀ ló wà níbi
You are in the morning wherever you are. You are in the afternoon wherever you are. You are at night wherever you are.
Revival ló wà yìí.
You are in the revival ground.
Dá mi lóhùn.
I want you to answer me very well.
Olúwa.
Oh Lord.
Sọ pé Olúwa.
Oh Lord.
Gbogbo àwọn ẹni ìkà.
Every wicked people.
Gbọ́ kó sọ̀rọ̀ dáadáa.
Every wicked people.
Lẹ́ẹ̀kẹta kọjá nígbà.
Every wicked people.
Tí wọ́n yí ayé mi ká.
Surrounds my life.
Ẹ̀jẹ̀ Jésù bà ìmọ̀ wọn jẹ́.
Blood of Jesus Christ destroy their plan.
Yọ mí kúrò láàrin wọn.
Bring me out of them.
Àdúrà.
Jehovah Jesus Christ, Holy Michael.
Jésù Kristu Michael mímọ́. Gbogbo àwọn ẹni ìkà.
Every wicked people that surrounds our lives, that surrounds our lives In the morning, at noon, at night.
Tí wọ́n yí wa ká. Tí wọ́n yí wa ká. Láàárọ̀. Lọ́sàn-án. Lálẹ́. Olúwa sọ̀kalẹ̀.
Oh Lord, descend.
Da ẹ̀jẹ̀ rẹ sínú wa lórí.
Pour your blood upon our life and bring us out of amidst them.
Kúrò láàrin wọn. Bà ìmọ̀ wọn jẹ́.
Destroy their plan.
Bà iṣẹ́ wọn jẹ́.
Destroy their work.
Bó o ti ń gbọ́ mi yẹn.
As you are hearing me, the wicked people that surround you, their God, they God destroy their plan.
Ẹni ìkà tó yí ẹ ká. Ìmọ̀ wọn dasán lẹ́nu. Àwọn lórí ẹ̀.
The work of the wickedness upon your life has been thwarted upon your life.
Ìkà tó yí ọmọ
That wicked one that surrounds our children, that one that afflicts our children, that wicked one that is afflicting our children, The Lord that thwart their plan.
Ìkà tó yọ Ìkà tó yọ Ìmọ̀ wọn dasán lẹ́nu. Ìkà tó dì
That wicked, the burden of wickedness that placed upon your children. Holy Spirit has removed today. Your children have been set free. Your family has been set free. You yourself, you are set free. Your wife is set free. Your wife is set free. Your marriage is set free. Your body and your life is set free. Pray that prayer very well. Pray that prayer very well. Don't negotiate with the devil at all.
Negotiate pẹ̀lú Sọ bó o ṣe fẹ́.
Continue to tell it to God.
Ọlọ́run pa.
Oh, use the word of God to destroy them. Use the word of God to stop them. Use the word of God to destroy their work. Don't negotiate right now.
Àkókò ti dé.
Time has come for you to be separated from them.
Lọ kúrò Jésù Olúwa wa.
Amen.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Àdúrà yẹn kù méjì.
Your prayer point remains two.
Mo sọ fún ẹ tó bá gba àdúrà yìí tán lẹ́nìí.
I told you after finishing this prayer point today, some things will happen.
Ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀. Àwọn kan máa mọ̀ọ́mọ̀ bá ẹ jà.
Some people will intentionally fight with you.
Wọ́n ní jà ní kọ̀rọ̀ o.
They will not fight hidden.
Wọ́n máa pè é tán máa confront
They are going to call you, they will confront you. Don't be afraid.
Iṣẹ́ wọn ti bàjẹ́ ni.
Their work has been destroyed.
Ẹni tó ò expect rárá
The person you least expected will be part of them.
ó máa wà láàrin wọn. Má jẹ́ káyà fò ẹ́.
Don't be afraid.
Ó sọ nìyẹn.
You are delivered.
Gbé ọwọ́ ẹ méjèèjì lé orí ẹ lẹ́ẹ̀kejì.
Place your two hands on your head the second time.
Pariwo ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus Christ.
Ó pé dáadáa.
The blood of Jesus Christ.
Ó pariwo ẹ̀ dáadáa.
The blood of Jesus Christ.
Dà lé mi lórí.
The come upon my head.
Bà iṣẹ́ àwọn ẹni ìkà jẹ́ lórí
Destroy the work of the wicked people in my life. Jehovah Jesus Christ, Holy Michael.
Jésù Kristi máa yẹ
Blood of Jesus Christ. Blood of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù Kristi.
Blood of Jesus Christ.
Máa dà lé wa lórí.
Pour upon our head.
Máa dà lé wa lórí.
Pour upon our head.
Máa dà lé wa lórí.
Pour upon our head.
Bí o ti ń dà lé wa lórí.
As you are pouring upon our head,
Kí okùn kó máa tú lára wa.
and let us be loose.
Kí okùn kó máa
Let the rope be loose in our body.
Kí ọfà kó máa
Let the arrow come out of our body.
Kí òkò ìbànújẹ́.
Let the stone of wickedness go back to the owner.
Kí ojú ayé kó máa
Let the eyes of the world be erased.
Ayé kó máa
Let the mouth of the world be erased.
Lẹ́sẹ̀ wa kó
The rope in our legs, let them be loose.
Ibi lórí wa.
Every evil thought, let them be put completely.
Ní ká máa dòmìnira.
Let us receive our freedom.
Orúkọ Jésù
In the name of Jesus Christ. Let us receive our freedom.
Agbára ẹ̀jẹ̀ Di òmìnira.
By the power and the blood of Let us receive our freedom.
Ọ̀tá wa ní kó.
Our Amen.
Gbọ́ lẹ́ẹ̀kẹta.
Listen the third time.
Tí n bá pariwo, n bá pariwo ní orúkọ Jésù Kristi.
When I shout in the name of Jesus Christ,
Ìwọ náà pè tẹ̀lé mi, orúkọ Jésù Kristi.
You will call after me in the name of Jesus Christ.
Pè dé kẹta.
If I call it the third time, You will call it the third time.
Ìwọ náà pè dé kẹta. Wàá wá sọ fún Ọlọ́run pé gbogbo eékún ẹ máa wólẹ̀.
You will now tell God, every knee Must bow.
Ẹ̀yin ẹni ìkà tẹ́ yí mi ká.
You the wicked people that surround my life.
Ẹ máa jẹ erùpẹ̀ ilẹ̀.
Oh, continue to lick the dust.
Ẹ̀yin ẹni ìkà tẹ́ yí ayé.
You the wicked one that surround my life.
Ẹ padà dẹni ilẹ̀ẹ́lẹ̀.
Go back and lick the dust.
Torí ní orúkọ Kristi gbogbo
Because in the name of Jesus, every knee must bow.
So tí n bá pè ìwọ pè tẹ̀lé.
When I call it, you repeat after me before you go into that.
Ní orúkọ Jésù.
In the mighty name of Jesus Christ.
Ẹ̀rù ń bà ẹ́ o.
Are you afraid you cannot call it?
Orúkọ tó borí orúkọ.
The name that surpasses every other name.
Gbọ́ tó sá.
The dead hear it and run away.
Gbọ́ tó wọlé.
Witches, they hear it and run away.
Onígunnu.
They are only the
Àwọn olóògùn, àwọn olórìṣà.
The astronauts.
Jìnnìjìnnì bá wọn.
They were afraid. They trembled.
Orúkọ Jésù.
In the name of Jesus Christ.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Jehovah.
Jehovah Jesus Christ, Holy Michael.
Jésù Michael.
In the name of Jesus Christ.
Gbogbo
Every knee must bow. Every knee must bow.
Gbogbo ẹ̀yin ẹni ìkà
You these wicked people that I know and that I don't know that surround my that surround my calling, that surround my home, that surround my family, that surround my children, that surround my ministry.
tí mo mọ̀ àti tí mi ò mọ̀ tó yí mi ká, tó yí ìpè mi ká, tó yí ilé mi ká, tó yí àwọn ẹbí mi ká, tó yí ọmọ mi ká, tó yí iṣẹ́ ìránṣẹ́ mi Ẹ máa jẹ erùpẹ̀ ilẹ̀.
Oh, so I need to lick the dust.
Ẹ máa jẹ erùpẹ̀ ilẹ̀.
Start licking the dust.
Ẹ máa jẹ erùpẹ̀ ilẹ̀.
Start licking the dust.
Dandan ni ẹ gbọ́dọ̀ jẹ erùpẹ̀ ilẹ̀.
Lick the dust in the name of You are the wicked people.
Ẹ̀yin ẹni ìkà lórí iṣẹ́ ìránṣẹ́ mi.
Over my ministry.
Ẹ máa já.
Oh, you are continue to be disgraced.
Ẹ máa ṣẹlẹ̀.
Oh, continue to be disgraced.
Àdúrà yìí o.
Pray the prayer very well.
Torí orúkọ Jésù gbogbo eékún gbọ́dọ̀ wólẹ̀.
In the name of Jesus, every knee must bow.
Ìkà tó yí ẹ ká.
Every wicked people that surround you.
Ìkà tó yí ọmọ ẹ ká.
Every wicked people that surround my children.
Ìkà tó yí iṣẹ́ ẹ Ìkà tó yí
Every wicked people that surround my work. Every people that surround my endeavors.
Gbogbo wọn gbọ́dọ̀
All of them must lick the dust.
Gbogbo wọn gbọ́dọ̀ Wọ́n sọ nípa wọn.
All of them must lick the dust. The Bible say concerning them that they will not prosper.
Pé wọn ò ní ṣe rere. Wọ́n mọ̀ sọ nípa wọn.
The Bible say concerning them they will never last.
Pé wọn ò ní lá. Wọ́n gbọ́dọ̀ Wọ́n gbọ́dọ̀ Wọ́n gbọ́dọ̀ dá lákìtà.
They will not last. They must live. They must be put in They must fall In the name of Jesus Christ.
Wọ́n gbọ́dọ̀ jábọ́. Orúkọ Jésù Eékún yẹn gbọ́dọ̀ Fi agbára fún wa.
Every knee must bow. Because we have been given power.
Fi agbára fún wa.
We have been given the power to tread upon serpent.
Tẹ ejò mọ́lẹ̀. Àwọn ní ejò.
Are the serpent.
Tẹ àkéèké mọ́lẹ̀.
To tread upon scorpion. They are the scorpion.
Gbogbo agbára.
And every demonic power, any demonic power, Every wicked people, You are wicked demonic people.
Ìkà. Ẹlẹ́mìí òkùnkùn ni. Ẹni tó ń ṣèkà.
The wicked people.
Ẹlẹ́mìí òkùnkùn Ó lè sọ wípé sí ohun ìjà kan.
They are demonic. And he said, there is no war armor.
Àfọ̀ṣẹ ni o.
Whether they go amulet, whether their tongue, whether their eyes, whether their mouth, whether their body, whether their That of the That of the false shepherd, that of the Nothing by their enemy hurt us.
Àyájọ́ ni o. Ahọ́n wọn ni o. Ojú wọn ni o. Ẹnu wọn ni o. Àpèta ni o. Àpèpá ni o. Wòlíì ìkà ni o. Olùṣọ́ ìkà ni o. Alàgbà ni o. Ó ní kò sóhun tó máa ṣe sí wọn níbi tí yóò pa wọn lára. Ó ní agbára ẹ̀jẹ̀ Jésù.
By the power in the blood of Jesus Christ.
Padà dèrò lẹ̀.
Oh God, be pulled down.
Jésù Olúwa wa.
Amen.
Oh God. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Yes. We are making progress.
A ti tẹ̀síwájú.
Mo sọ fún ẹ ká tó gbàdúrà
I told you before we start the prayer.
pé àwọn kan ò ní kí ẹ mọ́.
Some people will not greet you again.
Má worry.
Don't worry.
Àwọn kan ò ní fẹ́ rí ẹ mọ́.
Some will not want to see you again.
Má worry.
Please don't worry.
Ọ̀rọ̀ ayọ̀ ẹ ló bẹ̀rẹ̀.
That means your joy has started.
Jẹ́ kí n gbàdúrà fún ẹ bí ẹ̀mí mímọ́ ṣe ní kí n
Let me pray for you according to the utterances of the Holy Spirit.
Nìkan ni kó máa
I want your bigger amen.
Jehovah.
Holy,
Jésù Kristi.
Mímọ́,
Michael mímọ́.
Mímọ́,
Ọlọ́run májẹ̀mú.
Kábíyèsí.
Gbogbo ọkàn yìí ni mo kó wá síwájú pẹpẹ Ọlọ́run.
Yes, Lord.
Níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi.
Orílẹ̀-èdè kórílẹ̀-èdè tó ń kẹwàá, bóyá ẹ wà lálẹ́ ni, ẹ wà láàárọ̀ ni, ẹ wà lọ́sàn-án ni, ẹ wà nídàájí ni, ẹ wà lọ́gànjọ́ òru ni, bóyá èèyàn funfun ni yín, bóyá èèyàn dúdú ni yín, bóyá èèyàn pupa ni yín, bóyá àfin ni yín, ẹ gbọ́ èdè mi, ẹ gbọ́ èdè mi, torí pé ẹ ń gbọ́ tí ìgbàgbọ́ yín dẹ̀ rọ̀ mọ́ lọ́wọ́lọ́wọ́, ẹrù táwọn ẹni ìkà dì lé yín lórí, Holy Michael kó gbé kúrò lórí yín.
Àmín Jésù Kristi.
Mo ní kó Holy Michael gbé kúrò lórí yín.
Àmín.
Bó ti ń gbé kúrò kó ta iná.
Àmín Jésù.
Iṣẹ́ ẹni ìkà nínú ayé yín ó expire lórí.
Àmín Jésù.
Iṣẹ́ àwọn ẹni ìkà lórí document yín, mo ló expire lórí.
Àmín lórúkọ Jésù.
Iṣẹ́ àwọn ẹni ìkà lórí CV yín, lórí profile yín, mo ló expire lórí.
Àmín lórúkọ Jésù.
Iṣẹ́ àwọn ẹni ìkà lórí ọmọ yín, lórí ọkọ yín, lórí aya yín, lórí àna yín, mo ló expire lórí.
Àmín lórúkọ Jésù.
Ní orúkọ Jésù, mo ló ti expire.
Àmín.
Iṣẹ́ àwọn ẹni ìkà lórí iṣẹ́ ìránṣẹ́ yín, mo ló expire.
Àmín lórúkọ Jésù.
Kà lórí ìpè àti ìránṣẹ́ ìránṣẹ́ wa, mo ló expire.
Àmín lórúkọ Jésù.
Tí èmi lọ ká di. Ìfàmì òróró yàn láti fi ọ̀tá ṣẹlẹ́yà. Ìfàmì òróró yàn láti yẹ̀yẹ́, láti waste àwọn ẹni ìkà àti iṣẹ́ wọn. Ìfàmì òróró yàn kó máa dàlẹ́ ẹ lórí lọ́wọ́.
Àmín lórúkọ Jésù.
Máa gbà á.
Àmín.
Máa gbà á.
Àmín.
Ní orúkọ Bàbá.
Àmín.
Máa gbà á.
Àmín.
Ní orúkọ tí Ọmọ.
Àmín.
Máa gbà á.
Àmín.
Ní orúkọ tẹ̀mí mọ́.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Máa gbà á o.
Àmín.
Ìfàmì òróró yàn.
Àmín.
Máa gbà á.
Àmín.
Láti waste ẹni.
Àmín.
Máa gbà á.
Àmín.
Láti ba ìmọ̀ ọ̀tá jẹ́.
Àmín.
Máa gbà á.
Àmín.
Ìfàmì òróró yàn.
Àmín.
Láti gòkè.
Àmín.
Láti yọ kó láyé àwọn ẹni ìkà.
Àmín. Jésù.
Máa gbà á lọ́wọ́.
Àmín lórúkọ Jésù.
Ayọ̀ ẹ̀ kó dé.
Àmín.
Jẹ́ kí oore ọ̀fẹ́ ti Bàbá.
Mímọ́.
Oore ọ̀fẹ́ ti Ọmọ. Ti Ẹ̀mí Mímọ́.
Mímọ́.
Ó bà lé yín.
Àmín.
Kó yà yín sí mímọ́.
Àmín.
Torí pé ẹ da ìgbàgbọ́ yín pẹ̀lú ìgbàgbọ́ wa. Lórúkọ Jésù, ẹ ó rí ìmúláradá.
Àmín lórúkọ Jésù.
Ẹ ó dẹ̀ jẹ́rìí sí agbára rẹ̀.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Pariwo aleluya méje bí ẹni tó ti borí ogun ayé ẹ̀. Ó yá.
Hallelujah, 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 hallelujah,
Hallelujah, hallelujah, hallelujah. God bless you all.
Amen.
Jésù lolùgbàsọ ọkàn mi, ọ̀rẹ́ tí kò